Mo kí wa káàkiri ibi tí ẹ bá ti ń gbọ́ mi. A kú bójú ọjọ́ ti rí. Lágbára Ọlọ́run, ọ̀rọ̀ gbogbo wa kò ní sú Ọlọ́run. Àtèmi àtẹ̀yin àní rí ohun gbé sọnù bí òsì bí ọmọ. Mo fi kíkí pé àkókò tá a wà ní Nàìjíríà níbí, mo fi kí wa pé ẹ káàsán. Mọ́ àyè ibi tẹ́yin bá wà lọ́hùn-ún, àsìkò tẹ́ bá wà, mo fi kíkí ìgbà náà, mo fi kí yín ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ kú ẹgbẹ́, ẹ kú ìrọ̀lẹ́ sí ni, mo fi kí yín púpọ̀. Ẹ máa sọ pé mo tún dé. Tí ó bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Tá a bá ní tanra wa jẹ, ó dára ká máa sọ òdodo. Tá a bá fẹ́ ẹdún náà, ta lè yan Ọlọ́run? Ṣé èèyàn Ọlọ́run ni wọ́? Ṣé èèyàn Ọlọ́run lèmi? Báwo la sì lè dá èèyàn Ọlọ́run mọ̀? Ọ̀nà wo la lè gbà tá a fi dá èèyàn Ọlọ́run mọ̀? Àwọn wo lè yan Ọlọ́run? Àwọn wo ni? Ẹ jẹ́ á mú látorí àwọn aṣáájú ẹ̀sìn. Lára àwọn aṣáájú ẹ̀sìn lónìí, ta lè tọ́ka sí pé èèyàn Ọlọ́run lélẹ́yìí? Kò sí èèyàn Ọlọ́run mọ́. Ọlọ́run ló lè ṣàlàyé pé, ló lè ṣàfihàn pé èèyàn tòun lélẹ́yìí, èèyàn tòun lélẹ́yìí. Ṣùgbọ́n nínú ayé lónìí, kò sí ẹnìkan tó lè fọ́ sọ̀yà pé èèyàn Ọlọ́run lòun. Tẹ́nìkan bá fọ́ sọ̀yà, ẹjá béèrè lọ́wọ́ irúfẹ́ ẹni bẹ́ẹ̀ pé wọ́n ti ṣe mọ̀ pé èèyàn Ọlọ́run ni ẹ́. Ta ni ò lé owó lónìí? Ẹlòmíín fìdí ṣẹ̀sín nítorí owó, ṣé èèyàn Ọlọ́run ni? Ẹlòmíín fọmọ sẹ́só nítorí owó, ṣé èèyàn Ọlọ́run ni? Ẹ jẹ́ wo àwọn aṣáájú ẹ̀sìn wa. Ẹ jẹ́ mi nítorí àwọn pastors. Pásítọ̀ wo lẹ́ẹ̀tọ́ka sí lónìí pé èèyàn Ọlọ́run lélẹ́yìí? Pásítọ̀ wo ni? Ẹ dákun, ẹ ṣàlàyé. Pásítọ̀ tẹ́ lè tọ́ka sí lónìí pé èèyàn Ọlọ́run rèé, òun dà? Èyí tó bá jẹ́ pé ọjẹ́ǹtì gan tó ta lè tọ́ka sí, wọ́n jọ ń rù Nàìjíríà ni. Ṣé èèyàn Ọlọ́run ni? Ṣé èèyàn Ọlọ́run ni? Pásítọ̀ wo ni ó wá owó lónìí? Ṣé èèyàn Ọlọ́run nìyẹn? Kò sí wàásù òdodo mọ́ nílé ìjọsìn lónìí, kò sí wàásù òdodo mọ́. Torí tí pásítọ̀ bá ṣe wàásù òdodo, gbogbo ẹni mo fi sọ fún yín, ọmọ ìjọ sá lọ, kò sì ní rówó gbà. Kò sílé ìjọsìn tẹ́ẹ̀dé lónìí tí wọ́n bá gbé wàásù kalẹ̀ nítorí owó náà ni, níbi owó wọn ò forí ẹ̀ sọ, níbi owó wọn ò forí ẹ̀ sọ. Ṣé èèyàn Ọlọ́run nù? Sọlọ́run ló ná owó. Àwọn kan wà lónìí tó jẹ́ pé nínú lọ́dọ̀ àwọn pásítọ̀, pásítọ̀ mi wà lónìí, láti Monday ló gbé prógrámù kalẹ̀. Monday, ó ní ohun tí wọ́n ṣe. Tuesday, ó ní tí wọ́n ṣe. Wednesday, ó ní ohun tí wọ́n ṣe. Thursday, ó ní tí wọ́n ṣe. Friday, ó ní tí wọ́n ṣe. Saturday, ó ní ohun tí wọ́n ṣe. Kó tó wá di Sunday, gbogbo ọ̀sẹ̀ yẹn pátá, ẹ sọ prógrámù tí wọ́n gbé kalẹ̀ ń bò nínú ìjọ tí ò mówó wá. Àwọn kan náà wọ́n á ní ọjọ́ àdúrà fún àwọn òṣìṣẹ́ ìjọba kan máa bọ̀. Ọjọ́ kan nìyẹn. Ṣé kò ní la owó lọ? Wọ́n á ní ọjọ́ kan fún àwọn aláboyún. Ṣé kò ní la owó lọ? Aláboyún àtàwọn tí ń wojú Ọlọ́run fún ọmọ, ṣé kò ní la owó lọ? Ọjọ́ míì, wọ́n lè sọ pé ọjọ́ àdúrà fáwọn àkọ́bí ọmọ, ṣé kò ní la owó lọ?
Ẹ máa wọ àwọn nǹkan wọ̀nyẹn. Ìṣọ́ òru ńkọ́? Ká tó wá pé orí òkè ìyẹn tẹ̀ ti jàrábà wa lónìí. Orí òkè ni, orí òkè, orí òkè. Ẹ jẹ́ kí n sọ fún yín, ilé ìjọsìn tí ó bá kún kò ì jánà ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín, wọn ò ní sọ fún yín. Àìmọye pátá tó tẹfá, ẹ jẹ́ sọ òdo ọ̀rọ̀. Àìmọye pásítọ̀ tó tẹ ifá, ṣé kò sí ni? Àìmọye pásítọ̀ lónìí tó tẹfá, wọ́n sì máa bó ní Ṣàngó, wọ́n máa bó ọlọ́ya, bẹ́ẹ̀ wọ́n sì tẹfá. Ta ló tẹ̀ wọ́n nífá? Kìí ṣe àwọn oníṣẹ̀ṣe náà ni. Wọ́n sì máa bá àwọn oníṣẹ̀ṣe, wọ́n sì tẹfá. Àìmọye pásítọ̀, súùtù tí wọ́n wọ̀ ní ọjà mọ́. Ẹ jẹ́ kí pásítọ̀ mi ò bọ́ra lẹ̀, ẹ rò pé fẹ́ lọ jagun ni. Àwọn àfáà ńkọ́? Àwọn àfáà náà ńkọ́? Ní ìsìn wọn tẹ̀ tún ti bẹ̀rẹ̀ ìwà rádaràda, ìwà olè, ìwà jìbìtì. Ẹ nífẹ̀ẹ́ mẹ̀kúnnù. Ẹ wo bí àwa mẹ̀kúnnù àkànbùjọba ni. Àwa mẹ̀kúnnù fúnra wa à ń ṣera wa lọ́ṣẹ́. Ẹ gbàgbé ọ̀rọ̀ ìjọba, ẹ gbàgbé ìjọba. Àwa mẹ̀kúnnù fúnra wa yìí, wàláì, èrò wa síra wa kò dáa. Bí ẹlòmíì ti sọ ẹ̀yin àfáà mi ti sọ ẹ̀yin èèyàn di ingredient. Sẹ̀pẹ́tà bá ṣe bẹ̀, ara rú, ara yọ̀, ara ta, ara epo. Ẹ ti mọ̀ ingredient ni ẹ irú ẹ̀ lẹ jẹ́ fún àwọn aṣáájú ẹ̀sìn mi, yálà láàfáà tàbí pásítọ̀. Iṣẹ́ wo ni pásítọ̀ ń ṣe lónìí tí ń gun Lexus? Iṣẹ́ wo làáfáà ń ṣe lónìí tí ń gun limousine? Ẹ sọ fún mi. Aláwọn àfa, àwọn alásàlátù kan tún ti bẹ̀rẹ̀ ní ìsìn. Àwọn alásàlátù àwọn tún ti bẹ̀rẹ̀ wà kan ní ìsìn. Ẹ̀yìn àwọn náà tún fẹ́ máa bẹ̀rẹ̀ pé nípa every Thursday láago 8 àárọ̀ sí aago 10, prayer wà ní mọ́sálásí wọn. Kí ni wọ́n wá yẹn? Ṣé bọ́wọ́ ni? Àbí nothing go for nothing? Owó ni wọ́n ń wá. Ẹ sì wo bí Nàìjíríà ti ṣe rí lónìí. Wàláì, ó lójú ẹni tó lè jẹ ẹran nínú ilé nìsín. Ẹ gbọ́, ó lójú ẹni tó lè jẹ ẹran nínú ilé lónìí. Tọkọ-tìyàwó tí ó bá ṣọ́ra, wọn ò pín ìyà nìkẹ́. Ẹ̀yin àáfà, ẹ tún wá ń gbé ẹ̀yin ní gbogbo ọjọ́ Thursday láti aago 2, aago 8 àárọ̀ sí aago 10, kán máa bọ̀ fàdúrà, kán máa péjọpọ̀ wà. Ebi torí owó ni, owó tí ò sí, ẹ tún fẹ́ gbà lọ́wọ́ wọn. Ẹ sì làákàyè ni, ẹ sì làákàyè rárá ni. Ó lè níyìn náà. Ẹ nífẹ̀ẹ́ wa, nífẹ̀ẹ́ ara wa, akọ́ntọ́ra jẹ. Ẹ wá lẹ́nu Ọlọ́run ní wàláyé, ẹ̀ kì í ṣẹni Ọlọ́run. Ó lè ní gbogbo ìjọ tó bá ń ṣe bẹ́ẹ̀, ó lè ní, ó jìbìtì ayàtọ̀run ní. Ìdí àìtúmọ̀ ni ẹ̀yin ò ṣe tọ́lọ́run mọ́. Ọlọ́run kan ti pààrọ̀ yín, ó ti gbé àwọn ẹlòmíì dìde láti máa jíṣẹ́ òun, nítorí pé ẹ̀yin ti mú olè mọ́, ẹ ti mú ìnira, ẹ ti mú mọ́ iṣẹ́ Ọlọ́run. Ẹ máa sọ pé ọ̀sẹ̀ ìsáwọn ànábì kan. Ṣé ayé tá ànábì Muhammad sallam, ayé tó lò sóhun làwọn lò lónìí? Ó lè ní. Ẹ máa pè é ńgbà ayé Jésù. Ẹ ṣé ayé tí Jésù lò sóhun làwọn lò lónìí? Àbí ẹ ṣe làákàyè ni? Ẹ ṣe làákàyè rárá ni. Ṣé ayé Jésù làwọn lò lónìí? Láyé àwọn ànábì, láyé àwọn Jésù, ṣé wọ́n fọmọ sówó ni? Jésù níṣẹ́ kó tó máa kéde ìyìn rere kiri. Jésù àkọ́kọ́ ṣiṣẹ́, ànábì níṣẹ́, àwọn àgẹ́lẹ̀ Ọlọ́run wọn níṣẹ́. Ẹ̀yin ò níṣẹ́, olè ní. Wàláyé olè ní. Ẹ wá ń pọmọ lọ́mọdé ayé, ẹ fi ń sọ̀rọ̀. Ẹ wá ní ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run ní. Sẹ́ni Ọlọ́run ní. Ẹ kì í sẹ́ni Ọlọ́run, ẹ kì í sẹ́ni Ọlọ́run. Mi ò gbà pé tó bá jẹ́ pé ẹni Ọlọ́run bá ní ẹ mẹ́sẹ̀gì mi kò sàlàyé fún bó ṣe jẹ́ ẹni Ọlọ́run. Láyé àtijọ́, àwọn pásítọ̀ mélòó ní gbogbo 1970, 1980 sígbàtà nígbà wọnú 1980 díẹ̀, pásítọ̀ mélòó ló ń gun mọ́tò? Iṣẹ́ Ọlọ́run ni wọ́n ń jẹ́. Àbá mélòó ló ń gun mọ́tò? Iṣẹ́ Ọlọ́run ni wọ́n ń jẹ́. Tó bá fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, wàláì, gbogbo ohun tó jẹ́ ọ̀ṣọ́ inú ayé, Kò gbọ́dọ̀ wọ ẹ́ lójú. Gbogbo ọ̀ṣọ́ inú ayé pátápátá kò gbọ́dọ̀ wọ ẹ́ lójú bí tí òun kò mọ̀. Ṣùgbọ́n o lè ní ẹ́, o ń sẹni Ọlọ́run, wàláhì o ń sẹni Ọlọ́run. Ẹ wá tún wá àwọn pásítọ̀, ẹ bá sí bẹ́ẹ̀, pásítọ̀ sọ pé òun fẹ́ dupò pírẹ́sídẹ̀ǹtì Nàìjíríà. Ọ̀rẹ́ ni Ọlọ́run yóò du pírẹ́sídẹ̀ǹtì Nàìjíríà. Lẹ́tẹ̀ rẹ̀ yẹ ẹ̀yin pípù yìí ṣe kàn tán. Anyway, àwọn tẹ̀ máa ń tàn lè tàn jẹ́ o. Wàhálà gbogbo akọ́lẹ̀ lè kó sínú ságo. Pásítọ̀ tó ń du gómìnà, pásítọ̀ tó ń du senate, pásítọ̀ tó lòun fẹ́ lọ sí rep, odidi pásítọ̀ tó ní chọ́ọ̀chì, òdìpó lè ní ẹ sẹ́ni Ọlọ́run ni wọ́n. Pásítọ̀ rówó tán ojú ránkó tó ní jalè, so lè fọ́sí àpò wà láì òní jalè tó wá débẹ̀ ó jalè torí ó ti dá chọ́ọ̀chì ilẹ̀, ó ti dá sẹ̀látù ilẹ̀ kọ̀ọ̀ká ẹ̀, ó tún fẹ́ tẹ̀síwájú nínú olè, inú ìwà jìbìtì, olè ní ẹ́. Gbogbo ilẹ̀ dira ogun wọ́n tani òṣògùn ní gbogbo yín? Ẹ ṣàlàyé, ẹni tí ó bá sóògùn kó ṣàlàyé. Ẹ ń sóògùn, ṣùgbọ́n àwọn ọmọ ọjọ́ yín ò mọ̀. Ìṣòro tẹ ní nìyẹn o. Àwọn ọmọ ọjọ́ yín ò mọ̀. Ẹ ti lọ sórí òkè lónìí. Orí òkè kan tiẹ̀ wà nílùú Abẹ́òkúta lọ́nà ọba ń tòkò. Wàláì, mo ti wà ní ṣe program lórí rédíò, ìyẹn tún yàtọ̀. Tá a bá ní a lọ rìkọ́dù, ó máa rìkọ́dù ni o. Yóò wá tún fáwọn ọmọ ọjọ́. Àwa ní kó máa pè ń, kó máa béèrè question. Ó ti yé yín. Àwa lọ play kíní yẹn ní rédíò bí ìgbà tó yẹ kó ṣe live. A ní à èrò pọ̀ lórí program yẹn gan o. Ó máa ń ṣe program tá a bá parí program ti wa ni. Ẹ mọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni. Tí wọ́n bá wá pè é, "Hello, ah, pastor, ẹ jọ̀ọ́ ẹ gbàdúrà fún wa." A ní mi ò gbàgbọ́ nú àdúrà. Odidi pastor tún sọ̀rọ̀, ẹgbọ́n tó wí. Sẹ́gbó lè ní kò ní làákàyè o. Ó ní òun ò gbàgbọ́ nú àdúrà, òun bìlíìfù nu ètò. Ẹ dákun èèyàn, kí ni ètò? Ẹ ṣàlàyé, ẹ ṣàlàyé ètò. Ó lóun ò gbàgbọ́ nínú àdúrà, ṣùgbọ́n òun bìlíìfù nínú ètò. Kí lètò? Odidi pásítọ̀ tó ní kí wọ́n tọ́fà èèyàn jáde tó ní ẹ ọkọ rẹ kínníkínní kan, àfikún lè rẹ̀mí ẹ̀ padà, tó bá lè ra nǹkan sílé Ọlọ́run, kí láwọn rà? Ó ní kó lọ ra plasma. Obìnrin yẹn lọ ra plasma 60,000. Ṣé Ọlọ́run fẹ́ wo fídíò ni? Ṣọlọ́run ó wo fíìmù ní chọ́ọ̀chì ni? Abẹ́ ẹ̀sìn ilé ẹ̀sìn ti làákàyè báyìí ná, ẹ̀sìn yàkú yàkalẹ̀ báyìí ná. Ó lè níyì o. Ọlọ́run ó sì bí torí ẹ̀ kì í ṣèyàn Ọlọ́run, ẹ̀ kì í ṣèyàn Ọlọ́run. Èṣù ló jọba nú ayé yín. Òun ní sì ẹ jẹ́ ká wò ó. Àwọn ọmọ iléèwé lọ́wọ́lé yìí o, àwọn ọmọ iléèwé wọlé o. Lára àwọn òbí tí wọ́n ń sanwó nínú àsàlátù yín, àwọn òbí mi tí wọ́n ń sanwó sílé ìjọsìn yín ní ṣọ́ọ̀ṣì, ẹ̀yin náà ò sì ra ìwé. Ǹjẹ́ yín ra ìwé bíi àwọn Big Notes, High Education, kẹjá jọ, kẹ́ máa gbé páàkì ìwé kọ̀ọ̀kan, Big Note kọ̀ọ̀kan fún ọmọ kọ̀ọ̀kan pé wọ́n fẹ́ wọlé school, tàbí kọ́mọ méjì máa dì mọ́ páàkì kan kí wọ́n pín mẹ́fà mẹ́fà? Ta ló ṣe é fún wọn? Ilé ìjọsìn wa ni, àsàlátù tá à ń lọ ni. Kò sírú ẹ̀, ó lè níyí. Ṣùgbọ́n tá a bára jẹnẹrétọ̀ ₦30 million, wà láyé rówó rà. Gbogbo owó tá a fi ra ìwé fún ọmọ kan, gbogbo ìwé tá a fi ra irú tọ́tàmù yìí, àwọn fẹ́ wọlé sínú kíláàsì míì ẹ́, gbogbo owó tá a lè fi ra ìwé yìí, ẹ má jẹ́ tàn yín jẹ, ẹ lè ná ₦1 million. Tí chọ́ọ̀chì yín ọ̀bá tó bá gbòòrò, ẹ lè ná kọjá 1 million. Ọ̀dà iná 2 million, chọ́ọ̀chì yín gbòòrò, fine. Síyìn ọ̀dà lásàlátù yín, ẹni branch káàkiri Nàìjíríà, wàláì ẹ lè ná 2 million, ẹ lè ná 3 million kẹ́ẹ̀dẹ̀ rà fáwọn ọmọ kéékèèké, kẹ́yìn ò sọ pé ẹ ṣe fáwọn ọmọ yìí, ẹ fi ràn wọ́n lọ́wọ́. Kóríyá nìyẹn.
Ṣùgbọ́n ẹ̀ ní í ṣe yẹn àfi ká máa gun mọ́tò tẹ́bà ara àwọn AC sí gbogbo ilé ìjọsìn yín, ẹ̀ rà pátá tí ò ní ní í lára. Ẹ wá léèyàn Ọlọ́run ní ẹ ń ṣèyàn Ọlọ́run o, wà láàyè ẹ ń ṣèyàn Ọlọ́run. Èmi ọ̀dájọ́ o, ṣùgbọ́n ẹ ń ṣèyàn Ọlọ́run torí ẹ̀yin náà sọ̀rọ̀ jáde nípasẹ̀ ilé ìjọsìn yín. Ẹ sọ̀rọ̀ jáde nípa àṣàlátù tẹ̀ ń ṣe, ẹ sọ̀rọ̀ jáde. Ìwà olè lẹ́wù, ìwà mọ́tara ẹnìkan lẹ́wù. Ẹ wá léèyàn Ọlọ́run nìyí, ẹ ti fẹ́ jẹ́ èèyàn Ọlọ́run, ẹ kí sí èèyàn Ọlọ́run. Èmi ọ̀pẹ tó bá jẹ́ pé èèyàn Ọlọ́run bá nìwọ, pè mí wọlé, máa fún yín nọ́mbà mi, ẹ pè mí wọlé kó wá púrúfù ara ẹ pé èèyàn Ọlọ́run ni ẹ. Lọ́dún kan ẹ lè ṣoore fáwọn ọmọ ọ̀jọ́ yín, lọ́dún kan ṣoṣo péré ẹ lè ṣoore fáwọn ọmọ ọ̀jọ́ yín. Pásítọ̀ kan gun mọ́tò lọ, ọmọ ọ̀jọ́ ọwọ́ adọ́gẹ́, ah pásítọ̀ wa òórùn dẹ̀ mú wá. Pásítọ̀ tìyàwó kò sẹ́ni ọ̀kan ní lẹ́yìn mọ́tò, pásítọ̀ sì lè dúró kó gbé ọmọ ọ̀jọ́ ẹ̀, wọ́n sì wà nù èsì. Báwo ni wọ́n ṣe rówó owó jíìpù tí wọ́n gùn? Báwo ṣe rówó jíìpù tí wọ́n gùn? Ẹ sọ fún mi. Ṣé báwọn ọmọ ọ̀jọ́ ló dáa? Ẹ sì ẹ wá rí àwọn ọmọ, ẹ wá rí àwọn ọmọ ọ̀jọ́ yín, ẹ lè gbé wọn, ìwọ àtìyàwó rẹ, ẹ wá wà nù èsì. Ó lè níyàn aláìdáni, ẹ ń ṣèyàn gidi. Ẹ tó bá jẹ́ òun ṣèyàn Ọlọ́run, ta lè yan Ọlọ́run? Gbogbo ẹ̀yin ọmọ, ẹ̀yin mẹ̀kúnnù náà tá a sì ń sọ fún yín, tá a ń sọ fún yín wípé ẹ jára yín, igi ajé lẹ jẹ́ fáwọn ará bí yìí, ẹ jára yín díẹ̀. Ẹlòmíì ò kúnlẹ̀ fáfá rẹ̀, kò sì lè kúnlẹ̀ fọkọ rẹ̀ nulẹ̀, ìkà wọ bíà. Ẹlòmíì ò kúnlẹ̀ fún pásítọ̀, kò sì lè kúnlẹ̀ fọkọ rẹ̀ nínú ilé. Àwọn máa forú kúnkún rẹ̀ lọ, ìkà ni òní làákàyè. Pásítọ̀ náà gbé ẹ ra pẹ̀lẹ́, ìgbà yẹn wọ́n sẹ́ńjì ohun. Àbá anakunmùláì. Ọlọ́run nìkan ló lè sọ pé èèyàn òun leléyìí. Ọlọ́run nìkan lè sọ bẹ́ẹ̀. Má pèrè léèyàn Ọlọ́run o, torí gbogbo wa là ń sáré owó. Ẹni fọmọ sẹ́só fọmọ sẹ́só, ẹni lu jìbìtì lu jìbìtì lọ́nà kan tàbí náà míì, ọ̀dẹ̀ léèyàn Ọlọ́run yẹn o lè sóore jáde. Ẹlòmíì sẹ́só, Ọlọ́run ọmọ yẹn tó fi sẹ́só, wọ́n wá sẹ́só tán, wọ́n máa kọ́ mọ́sálásí kiri fún wọn, wọ́n máa kọ́ ṣọ́ọ̀ṣì kiri fún wọn. Wàláhì ẹ̀ ń tọ́ra ń jẹ ni Ọlọ́run ó bí ọ, torí orí olórí ló lò, ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ ló lò, gbogbo orí olórí ẹ̀mí tó lò tó pa yóò béèrè lọ́wọ́ rẹ̀, yóò béèrè lórí àwọn ọmọ dìran dìran àwọn ọmọ rẹ̀ ni. Ṣé èèyàn Ọlọ́run lélẹ́yìí? Wọ́n máa gbàdúrà fún wọn ṣọ́ọ̀ṣì, wọ́n máa gbàdúrà fún mọ́sálásí. Ẹ̀ ń sì yàn Ọlọ́run o. Yes, tàlẹ́ èèyàn Ọlọ́run? Ọlọ́run lè sọ, Ọlọ́run nìkan ló lè ṣàlàyé èèyàn Ọlọ́run. Èèyàn Ọlọ́run ọ̀pọ̀ láyé mọ́, àmọ́ tábì identify wọn pé èèyàn Ọlọ́run rèé. Ẹnì fẹ́ pè mí ṣókí lọ́bí oge, ta lè yan Ọlọ́run ni mo pe táìtù yìí, ta lè yan Ọlọ́run. Rere ni wọ́n ṣe, wọ́n ní ṣe ká. Gbàgede àṣà, rere ni wọ́n ṣe, wọ́n ní ṣe bí. Mo jí ọmọ mi, rere láṣẹ àníṣe kà. Bíre bá dìbí ìpàdé dọ̀hún o. Ojú òkúta lè pè mí sí, ẹ̀ ń wọ́kọ, ẹ̀ ń wáya, wàláì Ọlọ́run ń tọwọ́ wá ṣiṣẹ́ ìyanu. Àwa ò lu jìbìtì, gbogbo ohun tí ń fi lu jìbìtì nínú ayé mi, ọbẹ̀ tàkọ́ Ọlọ́run mi sọ́dọ̀. Mi ò lé ayé, mi ì lé ayé, mi ò lé ayé o. Ẹ mi ò lé ayé. Gbogbo ohun tí ń jẹ́ láyé ó wà lọ́wọ́ Ọlọ́run. Èmi ò lé ayé. Ọ̀ ń wọ́kọ, ọ̀ ń wáyàwó, orí ọ̀fẹ́ wà fún ẹ láti pè wá. Bí mo ti ń sọ̀rọ̀ yìí, òní ni kí lẹ́tì onígbàgede, òní 24. Mo ń sọ fún yín pé Wednesday next week á ṣe ìyàwó fáwọn kan mọ́ǹtì yìí. Tó bá di October 27, á tún sí ìyàwó fún àwọn kan. Kódà wọ́n ti wá sọ́dọ̀ wa lónìí, lónìí 24. Ẹ kọ́lẹ̀, màmá update yín, ẹ lè mọ̀ pé tiwa Funfun nẹ́nẹ́ báyìí ni. Èmi ní ò pé o, mi sì lè pera mi léèyàn Ọlọ́run. Ọlọ́run ló méèyàn rẹ̀, Ọlọ́run ló méèyàn rẹ̀, ṣùgbọ́n mò ń gbìyànjú tèmi. 070, WhatsApp number mi nìyẹn, 07063537883, 07063537883. Àwa là ń ṣe Adùnfẹ́ ní Sweet FM. Adùnfẹ́ program, iṣẹ́ ọwọ́ wa ni. Alájọbí, iṣẹ́ ọwọ́ wa ni. Kóòtù àdàbí, iṣẹ́ ọwọ́ wa ni. Àbọ̀ mi, mo wí, mo sọ, àbọ̀ mi rèé tónílé tàlejò. Mo fàsìkò yìí dágbére pa ó fèrè pàdé. Ogun rọ́jú jẹ rọ́jú mo ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ̀ kó wá wa. Èmi lọmọ tẹ́lẹ̀ nkẹ́, ọmọ àbẹ̀jọyè, ọmọ àbẹ̀jọ́sùn kó ọmọ olùkọ́ ajagun, ọmọ èrè níjòmù. Èmi lọmọ ogun láríkẹ́ òrègùn tó lọ́wọ́ tí fẹnugbẹ́bọ bàgẹ́bàgẹ́ lẹ́yẹ olùfà. Ọmọ ogun òsákẹ́, ọmọ ogun ọkùn bíkún bá jí alẹ́ gẹ́ngẹ́ lárúurú alárúurú aníyọ̀ bàjá lárúurú abo lé bàgẹ́bàgẹ́. Olúfúnṣọ́ Adéjàre lèmi jẹ́, Adéròjú ọmọ Ògúndìran, ọmọ àríkéwúsayé eré. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi bí mo bá jí máa fọwọ́ gbárí mi mú o. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi. Abẹ́òkúta la wà, Ìsàlẹ̀ Aké, lẹ́yìn Taya House nísàlẹ̀ Aké. Ẹ pè nọ́mbà wa, á dà yín lóhùn. Ẹ ṣé o, ire o.